Hey, hey, hey. QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ǹjẹ́ ẹ máa ṣe ń wo, ẹ tún káàbọ̀ padà sórí ẹ̀ orí ìkànnì yìí, ìkànnì wa la tún kí n pé ẹ tún káàbọ̀ sí níbi tí a ti mú àkọ́tún ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan ní gbogbo àwọn apá abí tá a wà, tí a ti ń ṣe àdéhùn fún yín pé bí ó bá ṣe ń lọ, òun náà ni àwo ṣe máa tẹ̀lé. Ọmọ ojúmọ́ kan, àṣà kan, ojúmọ́ kan, èdè kan yín rèé, ojúmọ́ kan tó jẹ́ pé ní kòkòkò multivitamin àṣà kan ni. Ẹ kú ilé, ẹ tó káàbọ̀ sí ilé agodo QH Radio Studio. Accra la wà ní orílẹ̀-èdè Ghana. Wọ́n ní lọ́jọ́ tí olówó ń gba owó, táláṣọ ń gba aṣọ. Ṣe rí ìfẹ́ tí àwa ní sí ká máa mú àwọn nǹkan tó bá jẹ́bi kókókókó nínú ìròyìn wá fún yín, òun ló jẹ́ kí a máa ta wọn yọ. Ẹ káàbọ̀ sórí ètò ilé ẹ̀kan sí i. Mo máa ń sọ pé gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ lólùfẹ́ wa, àdúrà ló yẹ yín o, torí pé ẹni tó bá ń fẹ́ tẹni, ẹni tó ń tẹ̀lé ni, ẹni tó dúró tì ni, ẹni tó jẹ́ pé gbogbo nǹkan tá a bá ń ṣe ní gbogbo ìgbà ni wọ́n máa ń dúró tì wá, ẹni tó ń fi ìfẹ́ gbọ́ wa, ẹni tó ń fi ìfẹ́ wò wá, àgàgà ẹ̀yin tó jẹ́ pé ìfẹ́ lẹ máa ń lò, tó fi jẹ́ pé tẹ́ bá ti gbọ́ program wa tán, ń ṣe lẹ máa bá wa ṣe àì. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé dúró tì wá. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí tẹ́ ẹ ṣeun, torí tí àánú yín tó dúró títí láéláé. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n máa sọ fún yín pé ojú òní tì yín o. Àtúgbé tuntun dé, àgbétàná dànù, àtúgbé tuntun dé lórí ọ̀rọ̀ Ìsẹ́yìn yẹn náà. Òun ni abala kejì yìí máa dálé lórí. Ó dẹ̀ láwọn nǹkan kan tó jẹ́ pé ẹ gbọ́ níbi abala alákọ̀ọ́kọ́ tẹ́ máa gbọ́ ní ẹlẹ́ẹ̀kejì. Ó láwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé bumper to bumper, bó ṣe ń lọ náà la ṣe ń tẹ̀lé. Ǹjẹ́ tí ọ̀rọ̀ bá ti lọ, tó bá ti kúregbé kúregbè, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wá fẹ́ máa wú jáde, ṣe mọ̀ pé ó di dandan ká sọ̀rọ̀ nípa ẹ̀? À ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ìsẹ́yìn attack eléyìí tó ń wáyé, nípa attack tó jẹ́ pé ó ń lọ ní Ìsẹ́yìn, tí eléyìí dẹ̀ mú ọ̀pọ̀lọpọ̀ ìjínigbé tó ń mú dání lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, níbi tó jẹ́ pé ariwo ẹkún Sunday Igboho gbà wá làwọn èèyàn ń pa. Àwọn tó wá já àwọn family Sunday Igboho ti wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí pé Sunday Igboho ò lè gbà yín o, torí pé nígbà tí ìjọba mú Sunday Igboho, ẹ̀yin Yorùbá náà, kí ni ipa tẹ́ ẹ kó lórí Sunday Igboho? Ẹlòmíì tó fọ̀rọ̀ ránṣẹ́ pé Sunday Igboho nìkan ló lè gbà wá tó bá ti dọ̀rọ̀ ajínigbé. Làwọn ẹbí Ìgbòho bá tó fèsì padà wípé ìgbà tẹ́ ẹ mọ̀ pé Ìgbòho ló lè gbà yín lórí ọ̀rọ̀ àwọn ajínigbé, ipa wo lẹ̀yin kó lásìkò ìgbà tíjọba tí wọ́n àtàkì Sunday Igboho? Tó bá di July 1st, ní ọjọ́ tó ti súnmọ́, ó máa pé ọdún 2 gèrègé tí Ìgbòho ti wà nínú àkàtà àwọn ìjọba orílẹ̀-èdè Benin. Ẹ rí i pé ọjọ́ ló máa ń pẹ́, ìpàdé òkè jìnnà. Tó bá di July 1st, ó máa pé ọdún 2 gèrègé tí Ìgbòho ti wà ní àkàtà àwọn ìjọba orílẹ̀-èdè Benin. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ pọ̀ gan tá a fẹ́ sọ lórí àtàkì Ìṣẹ́yìn yẹn ní abala kejì ilé ìta mú wáyé. Àmọ́ kó tó di pa lọ, ẹ ti mọ̀ pé mi nígbàgbé iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò. Ọlọ́run má jẹ́ ká lọ́rùn gbèsè. Iléeṣẹ́ máa bi wá léèrè pé ṣé bá a ti sanwó fún yín, Haji Quadri Hamzat, àṣà àti sanwó fún yín, kí ló tó wá dé tẹ́ ẹ fi polówó ọjà wa? Tó gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ má gbàgbé wípé iléeṣẹ́ kan bẹ tó jẹ́ pé iléeṣẹ́ alálùbáríkà ni. Òun náà ní iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ wípé àtewé àtegbò òun ní nǹkan tí àwọn máa ń lọ papọ̀ Fún ìlera, àlàáfíà, ìwòsàn fún àwọn èèyàn. Tó bá wá ṣàkíyèsí pé nínú ara ẹ, ìwọ tó bá mọ̀ pé àrùn kan ń bẹ tàbí àìsàn kan ń bẹ tó ń dà ẹ́ láàmú nínú ara, ó lè jẹ́ àìsàn tó ti ń ṣe ẹ́ tipẹ́tipẹ́ tàbí eléyìí tó ṣe bẹ̀rẹ̀, gbìyànjú kó lọ máa ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti lè ṣe OEA Herbs. Ewé àti egbò ni, ṣùgbọ́n wọ́n ti lọ́ papọ̀ lọ́nà tìgbàlódé, wọ́n ti modernize, wọ́n ti ṣe sínú capsule, wọ́n ti ṣe sólómi, wọ́n ti ṣe sí powder. Àìsàn náà tó bá ti ń ṣe ẹ́, ìwọ kan sọ fún wọn níléeṣẹ́ OEA, pé wọ́n dárúkọ ara ẹ̀, sọ irú àìsàn tó ń ṣe ẹ́, wọ́n á dẹ̀ fún ẹ lóògùn tó máa lò sí, ara ẹ̀ dẹ̀ máa yá. Ewé àtegbò náà fi ṣe àwọn oògùn yẹn o, ṣùgbọ́n wọ́n ti ṣe sínú capsule, olómi, powder. Tó o bá ti gbé lura, àìsàn káìsàn náà á fi ẹ́ sílẹ̀, á dẹ̀ sálọ. Ẹ ṣì yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ni pé ọṣẹ kan bẹ tó ń pè ní spiritual soap. Ìdí tá a fi ń polówó ọṣẹ yìí ni pé iléeṣẹ́ OEA wọ́n fi àwọn nǹkan kan hàn mí pa ẹ̀. Mo wá ní báwo náà ṣe gẹ̀ẹ́tẹ̀. Wọ́n ní àwọn jogún ọṣẹ Túdè lọ́wọ́ màmá tó bí àwọn ni, eléwé ọmọ ni màmá wọn níjẹ̀bú Òde. Wọ́n lọ́wọ́ ìyá yẹn làwọn ti jogún ọṣẹ Túdè yẹn. Màmá àwọn máa ń fọṣẹ Túdè, wọ́n máa fi ń tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìṣòro ni. Wọ́n ní so ìdí nìyẹn tán náà fi wá dúró pé tá a bá rí ẹnikẹ́ni tó ń fèsì ìṣòro kan spiritually lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, bóyá nǹkan kan ló fẹ́ gbà tọ́wọ́ ẹ̀ ò tẹ́ ní o, àbí ìṣòro kan ló ń yọ ẹ́ lẹ́nu nínú ìgbésí ayé ẹ̀, àbáwọn nǹkan kan ló fẹ́ ṣe tọ́nà ti dí, àbáwọn nǹkan kan wà tó jẹ́ pé o fẹ́ gbà kò tẹ́ ẹ lọ́wọ́, ìwọ ló mọ̀ ìṣòro tó ń face spiritually, béèrè fún ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro, kó o dẹ̀ bí wọ́n léèrè pé báwo ló ṣe máa lò ó ìṣòro náà pẹ̀lú àṣẹ tọ́lọ́run tó wà nínú ọṣẹ yẹn, torí pé àtẹ̀wé àtegbò Ọlọ́run ló ní, ṣùgbọ́n Ọlọ́run ń fi àṣẹ sọ́ṣẹ Túdè yẹn. Ìwọ náà pè wọ́n léṣẹ́ OEA, béèrè fọṣẹ Túdè, kó o dẹ̀ lò gbogbo ìṣòro ẹ̀, kó dẹ̀ fi ẹ́ sílẹ̀. Ẹ wá jẹ́ àgbọ̀ polówó wọn. Lẹ́yìn polówó, máa fún yín ní fóònù nọ́mbà eléyìí tó jẹ́ pé ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan ló máa gbé. Ẹ dẹ̀ sọ orílẹ̀-èdè tẹ́ ti ń pè wọ́n àti ìṣòro tẹ́ ń face àti ọṣẹ Túdè. Ìyẹn fẹ́ tó bá ní spiritual problem, ẹni tó bá jẹ́ pé ogun kan ń dà láàmú lórí nǹkan kankan tẹ́ ẹ̀dẹ̀ ti lọ káàkiri, ẹ béèrè fọṣẹ Túdè. Ẹ gbọ́ polówó ká tó tẹ̀wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn, ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn: +34 603840850, +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. Now, mo wá sọ̀rọ̀ lọ lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ìlú Ìṣẹ́yìn, Ìṣẹ́yìn òru ọmọ ẹbẹ́dí mọ́kọ́. Wọ́n ní àwọn ajínigbé yìí ń ṣọṣẹ́ ní Ìṣẹ́yìn débi wípé àtonílé àtàlàgbàlagbà, àtọkùnrin àtobìnrin, àtonílé àtàlejò, àtọmọdé àtàgbà, gbogbo èèyàn ló wà nínú ìbẹ̀rù lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n wá béèrè pé ẹ̀rù tó ń bà yín yìí, kí lẹ rò pé ó ń fà á? Gbogbo wọn dáhùn, wọ́n fìmọ̀ ṣọ̀kan, wọ́n ní kò sí nǹkan tó ń fà á náà kọjá wípé àwọn Fúlàní wọ́n ń jí àwọn èèyàn gbé ní kíkankíkan nílùú Ìṣẹ́yìn bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Lọ́pọ̀lọpọ̀ èèyàn fi ń pariwo wípé Sunday Igboho wá gbà wá o, Sunday Igboho wá gbà wá o.
Àmọ́ àwọn ẹbí Sunday Igboho ti pàpà sọ̀rọ̀ pé bàbá oníbàbá òun náà ní Sunday Igboho náà jẹ́ o, ọmọ ọlọ́mọdé ni. Kódà wọ́n sọ débi pé ọ̀rọ̀ ti di pé ibi tó rọ̀ dé dúró báyìí ti di kóńkó jábélé pé kí oníkálukú kó gbé tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni o. Àrè bí àṣà àwọn ará Abẹ́òkúta ẹ̀, mo máa fi voice náà hàn yín tẹ́ gbọ́ fúnra ara yín sìn, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sáré fún yín láwọn kókó eléyìí tó sáré súyọ. Ṣé ẹ mọ̀ pé máa kọ́ fún yín ní ìròyìn lọ́wọ́ bẹ̀rẹ̀, àwọn kókó tó sáré jẹ jáde lọ́wọ́ iwájú àwọn ìròyìn kí n tó play voice ti lórí ọ̀rọ̀ tìṣẹ́yìn yẹn fún yín. Ohun tá a mọ̀ nípa ìròyìn ọkọ̀ ojú omi tó ń gbé àwọn èèyàn lọ ṣàbẹ̀wò sí Titanic inú ìtàn tó di àwátì rèé. Ìròyìn kan rèé tó ní akitiyan ti ń lọ lọ́wọ́ o láti gbìyànjú wíwá ọkọ̀ ojú omi ìgbafẹ́ kan, submarine, àtàwọn ìrònú rẹ̀ tó dàwátì lórí omi ńlá Atlantic láti òpin ọ̀sẹ̀ tó kógbá wọlé lọ. Ìròyìn ní níṣe ni àwọn èèyàn náà, àwọn èèyàn tó wọ ọkọ̀ náà, wọ́n ń lọ fún ìrìn àjò ìgbafẹ́ láti lọ wo àfọ́kù gbajúgbajà ọkọ̀ ojú omi ńlá Titanic tí wọ́n ti gbọ́ ìtàn nípa rẹ̀ tipẹ́tipẹ́. Láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, òun ni oríṣiríṣi àwọn ìròyìn ti ń jáde, tó sì jẹ́ pé kò tí ì sí èèyàn kankan tí wọ́n rí lára àwọn èèyàn tó wọ ọkọ̀ ojú omi ọ̀hún. Lọ́pọ̀lọpọ̀ èèyàn wá ń béèrè pé kí ló ṣẹlẹ̀ gangan, kí lẹ̀ ń sọ gangan? Ètò ṣẹlẹ̀ ni pé ọkọ̀ ojú omi náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Titan, tó jẹ́ ti iléeṣẹ́ ìgbafẹ́ kan OceanGate Expedition, ló dédé rì lásìkò tó ń lọ sí ibi tí àfọ́kù ọkọ̀ ojú omi ìgbani Titanic wà ní òwúrọ̀ ọjọ́ Àìkú, ọjọ́ 17 oṣù kẹfà. Atukọ̀ àti òṣìṣẹ́ tó wà nínú rẹ̀ jẹ́ márùn-ún, tó sì di wípé gbogbo wọn wọ́n ṣìnà lórí omi tí ipa wọn àti apá tí wọ́n sà àti gbogbo ipá tí wọ́n ní tí kò sì ràn mọ́ ní nǹkan bíi wákàtí 1 àti ìṣẹ́jú 45 tí wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò ọ̀hún. Wọ́n ní lára àwọn ìwádìí tí ikọ̀ ìròyìn ṣe ni pé bí wọ́n ṣe ń wá àwọn tó wọ ọkọ̀ ojú omi náà jẹ́ èyí tó gba agbára gan, bẹ́ẹ̀ sì ni àwọn alábàáṣiṣẹ́pọ̀ láti àwọn orílẹ̀-èdè míì náà ti darapọ̀ láti fọwọ́ kún wíwá ọkọ̀ náà àtàwọn tó wà nínú rẹ̀. Ọkọ̀ bàálù kan tó ní irinṣẹ́ kan tó lè rí nǹkan tó bá rì wọ inú omi lára, ó wà lára àwọn nǹkan tí wọ́n pè ní sonarbos. Wọ́n ní kó fi rí ariwo lábẹ́ omi, ó kófìrí ariwo lábẹ́ omi, ṣùgbọ́n àwa ò mọ orísun àwọn ariwo náà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan bíi ìrìn ó wà ní ibi ọkọ̀ ojú omi Titanic tí wọ́n rin ìrìn àjò lọ yìí, èyí tó jẹ́ pé ó lè jẹ́ orísun ariwo tí wọ́n gbọ́. Àwọn aláṣẹ wọn ní ariwo náà jẹ́ atọ́ka, ó sì jẹ́ ohun tí àwọn gbúdọ̀ fi ojú sùn pẹ̀lú lílo àwọn irinṣẹ́ tó bá wà nítòsí. Ikọ̀ tó ń wá àwọn arìnrìn àjò náà yóò tẹ̀síwájú nínú iṣẹ́ wọn níwọ̀n ìgbà tí àǹfààní bá wà fún àwọn tó sọnù láti wà láyé. Wọn yóò máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn irinṣẹ́ eléyìí tó bá wà nítòsí. Now, ìròyìn míì rèé lọ́wọ́ ìsàlẹ̀ tó ń sọ pé ẹ̀yin olólùfẹ́ eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá, àmú ìròyìn ti yín bọ̀ o. Àmọ́ apá kan nísàlẹ̀ sọ̀rọ̀ níbi tí Emefiele ti yọjú pé kì í ṣe nítorí pé Emefiele dá sí òṣèlú tàbí ṣe àyípadà owó náírà la fi ń ṣe ìwádìí rẹ̀. Ẹ gbọ́ ìròyìn náà, bí kì í bá ṣe ọ̀rọ̀ owó náírà, kí lẹ tó rò sí ọ̀rọ̀ àjọ DSS yìí nípa gómìnà báńkì àpapọ̀ tẹ́lẹ̀, ìyẹn Godwin Emefiele? Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀ ní abala kẹta ìròyìn. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tá à ń bá lọ pé abala kejì ọ̀rọ̀ sẹ́yìn àti ariwo olóyè Sunday Igboho táwọn èèyàn ń pa ní abala kejì ẹ̀ tá a wà yìí, mo ní pé àwọn tó jáwọn ẹbí olóyè Sunday Igboho ò dákẹ́, wọ́n sì sinmi, ojoojúmọ́ náà fi ń tẹ̀síwájú nínú ìrìn àjò wọn. Ẹ wá gbọ́ o, màá wá fi hàn yín, ẹ jájọ gbọ́ díẹ̀. Mr Wisdom, Ẹgbọ́n sókè.
Tẹ̀tẹ̀tẹ̀ tẹ̀tẹ̀nẹ́ ìtẹ̀yẹ ìgẹ̀hẹ́, níbo lóníkálùkù wà láti bí ọdún 2? Ẹ dákun, ẹ ọmọ sẹ́yìn òkè ògùn kan náà ni wá, àmọ́ níbi tọ́rọ̀ dé yìí, kókó jábélé la wà. Orí ẹ jẹ́ kí ọmọ ọlọ́mọ, ẹ jẹ́ ó lọ ayé tiẹ̀ náà. Ẹ jẹ́ kí bàbá oníbàbá kó ṣe bàbá àwọn ọmọ rẹ̀. Orí ogun ò ní kó wa lọ nílùú Ìsẹ́yìn, ogun ò sì ní kó wa lọ nílẹ̀ Yorùbá. Orí ẹ fi Májàsọ́lá lọ́rùn lẹ̀, ẹ jẹ́ kó ní kálukú ó ṣe tiẹ̀. Wọ́n Nàìjíríà, ẹ lọ bá president wa tá a yàn kí wọ́n fún wa ní security tó tó lókè Ògùn àbí lọ́yọ̀ọ́ State papọ̀. Orí kó ní kálukú mójútó territory rẹ̀. Àbá àgbọ̀, ọ̀rọ̀ ti di bẹ́ẹ̀. Níbẹ̀ náà láti ráwọn èèyàn wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ wípé ta ló rán níṣẹ́? Is it a security force? Ara wọn tí wọ́n pè ní hooligans. Orí ẹ jẹ́ kí àwọn tó lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ máa ń sọ, kí wọ́n lọ ṣiṣẹ́ wọn. Ara wọn tó sọ pé kò lóògùn, ẹnu lásán ló fi lé Fúlàní. Ẹ̀yin náà ẹ kọrí síbẹ̀, ẹ lọ fẹnu lé wọn. Ẹ mọ̀ pé ẹgbẹ̀rún yasin kò yẹ ta o, ẹgbẹ̀rún láìla kò lè dódò kígbẹ́. Ẹ mọ̀ wípé ohun tá a bá fẹ́ ṣe, àwọn nǹkan kan wà tó kọjá wípé la ilaha illallah. Ló fi jẹ́ wípé Kristi fi sọ pé ìgbàgbọ́ láìsí iṣẹ́, òkú ni. Kí ni iṣẹ́? Egbò mú ọ lẹ́sẹ̀, ó wá ṣe lórúkọ Jésù kí egbò lọ, láìla kí egbò lọ. Rárá o. Iṣẹ́ ni jẹ́lú, iṣẹ́ ni abẹ́rẹ́ tátánọ́ọ̀sì. Orí iṣẹ́ ìbọn, iṣẹ́ òkígbẹ́ wà lọ́tọ̀. Ẹ wá jẹ́ àlọ́ lo láìla ìlàlà ká lọ fi kojú wọn bẹ̀. Ẹ gbọ́, ẹ jẹ́ àlọ́ lórúkọ Jésù ká fi ṣẹ́gun wọn bẹ̀. Orí ẹ jẹ́ àfi Májàsọ́lá lọ́rùn lẹ̀. Àtìlẹ́yìn tó ní ṣàkì lásán ní kó sọ́rùn, ẹ jẹ́ kí oníkálukú náà kó ṣàkì kí wọ́n lọ kojú wọn lọ́hùn-ún. Ẹ dákun, ẹ má pe Májàsọ́lá sí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí rárá àti rárá. Ẹ jẹ́ kó sinmi, ẹ jẹ́ kọ́mọ ọlọ́mọ kó fẹ̀dọ̀ lórí òróòro, ẹ jẹ́ kí bàbá oníbàbá kó ṣe bàbá àwọn ọmọ rẹ̀. Ká ní lọ́jọ́ kìíní àná, July 1st, Májàsọ́lá ó dẹni àgbégbè bí iṣu. Kí nìran Yorùbá ó ṣe gan?
Fáfàní ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń béèrè pé series 2 ọ̀rọ̀ yẹn fẹ́ gbọ́, ṣe gbọ́ ọ̀rọ̀ tí Mr Wisdom sọ báyìí? Mr Wisdom ò dẹ̀ ṣàdédé sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀ lórúkọ gbogbo àwọn ẹbí tó ṣẹ́kù ni pé bàbá oníbàbá ní Sunday Igboho náà. Wọ́n ní àfi kí gbogbo ọmọ Yorùbá fi Sunday Igboho lọ́rùn lẹ̀, ìpè tóníkálukú bá mọ̀ ká àbí nǹkan tóníkálukú bá mọ̀ ké, àfi kí oníkálukú bẹ̀rẹ̀ sí ní ké lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Tó ẹ̀yin yẹn wa, a tún gbọ́dọ̀ padà sórí wípé olóyè Sunday Igboho, àfikọ́ lọ́hún sọ wọn padà wọ Nàìjíríà láyọ̀ àtàlàáfíà. Ọlọ́run ọba ọlọ́jọ́ ìní, Ọlọ́run ló ní gbogbo nǹkan, Ọlọ́run ló ní ilé ayé, Ọlọ́run ló ní ìjọba, Ọlọ́run ló ní gbogbo nǹkan tá a bá ń pè ní nǹkan àti nǹkan kan àti nǹkan kan tó fi dórí nǹkan kan, Ọlọ́run náà ló ní. Ẹ wá gbọ́ o, tọ́rọ̀ bá ti rí báyìí, tí ọ̀rọ̀ bá ti rí báyìí, àdúrà ló ṣẹ́kù. Àdúrà yẹn gan-an nìkan la mọ̀ pé ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta, tí àdúrà bá gbà lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta, kò sí nǹkan tó bá ń ṣẹlẹ̀ tí ipa Ọlọ́run ò ká. Àwọn ẹlẹ́sìn àbáláyé tán bá pe àwọn òrìṣà wọn níbi tó ti ń gbọ́, táwọn mùsùlùmí ké pe ànábì àtọlọ́run bí bọ́n ṣe ń pè, àwọn Kìrìsìtẹ́nì náà tí wọ́n pè tó, ẹ̀yin èèyàn, àdúrà gbà. N tó dá wa lójú ni pé àdúrà ṣe kíni, àdúrà máa gbà. Tó Quadri Hamzat ń lóko mi o. Abala kejì ọ̀rọ̀ Ìsẹ́yìn ta ni amúwá fún yín nìyẹn. Kókó kílẹ̀ yìí náà rò sí ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń tẹ́tí sí wa, ẹ dẹ̀ ṣé gan ni tẹ̀ ń wá pẹ̀lú wa ní gbogbo ìgbà. Ojú òní tì yín.
Àtúnjọ máa pàdé láyọ̀ àtàlàfíà. Kọ́dùrì yín rèé, Hamsat, ẹ ṣeun.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.